Of Nigeria's greatest exports when it comes to the use of the Yoruba language. Ladies and gentlemen, please help me welcome Ashabi Akewi.
Hallelujah! Hallelujah! Have a reading from Matthew 6, verse 11. Kí n tó ṣèdè àbínibí tiwa. Yeah, it says a person's top priority can either be God or money, but cannot be both. So I believe everybody gathered here today, her priority is about God. That is why we are dining with God. Yorùbá mọ wí ọmọ ní jíjẹ pẹ̀lú Ọlọ́run. Gbogbo wa pátá là ń jẹun pẹ̀lú Ọlọ́run. Níkẹyìn ohun gbogbo, a wà lápá ọ̀tún Elédùmarè lágbára Ọlọ́run ọba. Elédùmarè ọba ooo. Mo ní ẹ̀bà sàbí mọ́ òde o. Èmi ò mọ̀ kí Elédùmarè ọba, ọba tó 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 bí àró. Èmi sì gèlè, Èmi lọmọ láìgbàdé mọ́ ọlá òpè ọmọ Ọlọ́run ó tún díjọ́ mi ọjọ́ yẹn.
Ladies and gentlemen, put your hands together for Ashabi Akewi. Amazing, amazing, amazing ministration. Amazing, amazing one from Ashabi